Wa káàbọ̀ sí ọjọ́ òní tí í ṣe ọjọ́ ajé, ọjọ́ 15 nínú oṣù keje. Mo ti gbàdúrà pé bí o ti fi ayọ̀ bẹ̀rẹ̀ ọjọ́ tòní, ayọ̀ náà ló tún fi parí rẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ibi kíkà wa fún tọjọ́ òní, òun ni ìwé Genesis orí 18, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Olúwa sì farahàn ní igbó Mamre, òun sì jókòó ní ẹnu ọ̀nà àgọ́ ní ìmóoru ọjọ́. Ó sì gbé ojú rẹ̀ sókè, ó wò ó, sì kíyèsí, ọkùnrin mẹ́ta dúró ní ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀. Ìgbà tí ó sì rí wọn, ó súré láti ẹnu ọ̀nà àgọ́ lọ pàdé wọn, ó sì tẹríba sílẹ̀. Ó sì wí pé, Olúwa mi, ǹjẹ́ bí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, èmi bẹ̀ ọ́, má ṣe kọjá lọ kúrò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ. Jẹ́ kí a mú omi díẹ̀ wá nísinsìnyí, kí ẹ̀yin kí ó wẹ ẹsẹ̀ yín, kí ẹ̀yin kí ó sì sinmi lábẹ́ igi. Èmi ó sì mú oúnjẹ díẹ̀ wá, kí ẹ̀yin sì fi ọkàn yín balẹ̀. Lẹ́yìn èyí ni kí ẹ̀yin máa kọjá lọ. Ǹjẹ́ nítorí náà ni ẹ̀yin ṣe tọ̀ ọmọ ọ̀dọ̀ yín wá? Wọ́n sì wí pé, ṣe bẹ́ẹ̀ bí ìwọ ti wí. Ó sì wí pé, níbo ni Sára aya rẹ wà? Ó sì wí pé, wò ó, ó wà nínú àgọ́. Ó sì wí pé, èmi ó sì tún padà tọ̀ ọ́ wá nítòótọ́ ní ìwòyí àmọ́dún. Sì kíyèsí, Sára aya rẹ yóò ní ọmọkùnrin kan. Sára sì gbọ́ ní ẹnu ọ̀nà àgọ́ tí ó wà lẹ́yìn ọkùnrin náà. Ǹjẹ́ Ábúráhámù òun Sára gbó, wọ́n sì pọ̀ ní ọjọ́, ó sì dẹ́kun àti máa rí fún Sára bí ìwà obìnrin. Nítorí náà Sára rẹ́rìn nínú ara rẹ̀ wípé, lẹ́yìn ìgbà tí mo di ògbólógbòó tán, èmi ò wá ní ayọ̀ tí olúwa mi sì ti di ògbólógbòó pẹ̀lú. Olúwa sì wí fún un pé Ábúráhámù pé, nítorí kí ni Sára ṣe ń rẹ́rìn wípé èmi ò wá bímọ nítòótọ́, ẹni tí ó ti gbó tán? Ohun kan á ṣòro ṣe fún Olúwa. Ní àkókò tí a dá, èmi ò padà tọ̀ ọ́ wá ní ìwòyí àmọ́dún, Sára yóò sì ní ọmọkùnrin kan. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí ẹ̀kọ́ wa fún tọjọ́ òní, òun náà ni a pè ní ohun kan aṣòro fún Olúwa. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tọjọ́ òní. Gẹ́gẹ́ bí a ti gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ, ìbéèrè náà wí fún wa pé ohun kan aṣòro fún ìwọ Ọlọ́run. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti lórí ọ̀rọ̀ ìdílé ẹnìkọ̀ọ̀kan wa, kò sóhun tó ṣòro ṣe fún ìwọ Ọlọ́run. Bàbá, dá sí ọ̀rọ̀ ayé wa.
Àmín.
Dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Bú jáde Ọlọ́run ìyanu.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, àkòrí ẹ̀kọ́ wa tọjọ́ òní sọ wípé ohun kan aṣòro fún Olúwa. Ọlọ́run bá Ábúráhámù sọ̀rọ̀ nípa ṣe àlá, ìran, gbígbọ́ ohùn, bíbá ní ọ̀nà tààrà àti àwọn ọ̀nà mìíràn. Níbí yìí Ọlọ́run rán àwọn àlejò mẹ́ta sí i. Bákan náà ni ó sì bá a sọ̀rọ̀ ní ọ̀nà tààrà gẹ́gẹ́ bí a ti rí ní ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ 10 pẹ̀lú ẹsẹ̀ 14. Ábúráhámù gbà wọ́n, ó sì ṣe wọ́n ní àlejò. Èyí sì mú kí ó gba ìròyìn ayọ̀ fún ayé rẹ̀. Ní ìkóríta yìí ní ìgbé ayé Ábúráhámù bí ó ti bẹ̀rẹ̀ sí rí ìyàtọ̀, ló ti bẹ̀rẹ̀ sí gba agbára ọ̀tun, ló ti bẹ̀rẹ̀ sí ní ìmísí ọ̀run. Níbẹ̀ àti lẹ́yìn náà ni Ọlọ́run ti wí fún un pé Sárà yóò bí ọmọ náà tí òun ti ṣèlérí ní àmọ́dún. Ìhà tí Sárà kọ sí ọ̀rọ̀ náà ní ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 15, ó yé àwọn àlejò náà. Abrahamu ẹni ọdún 99 tí à ń pè ní 99 years àti Sarah ẹni ọdún 89 tí à ń pè ní 89. Àwọn méjèèjì sì ti di arúgbó tán gẹ́gẹ́ bí ẹsẹ̀ 11 náà ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀. Ní àkókò náà ni Sarah ti kọjá ọjọ́ orí bíbí ọmọ. Gẹ́gẹ́ bí Maria, òun náà yóò máa ro nínú ọkàn rẹ̀ pé ohun yìí yóò ti ṣe lè rí bẹ́ẹ̀. Lúùkù orí 1 ẹsẹ̀ 34, ìyẹn ló ṣe àkọsílẹ̀ yìí. Àbájọ tí Ọlọ́run ṣe fi ìbéèrè yìí dáhùn ní ẹsẹ̀ 14 pé ohun kan aṣòro fún Olúwa. Nítorí náà, arákùnrin ìwọ tó ń wò mí tó sì ń gbọ́ ọ̀rọ̀ mi àti arábìnrin pẹ̀lú, ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá mi mọ ohun tán náà tẹ̀ ń là kọjá ní lọ́wọ́lọ́wọ́ yìí, ṣùgbọ́n mò ń fi yí ọ wípé kò sóhun tó ṣòro fún Ọlọ́run láti ṣe. Tọlọ́run bá dáhùn sí ọ̀rọ̀ Ábúráhámù ní ìgbà tirẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti dé ògbólógbòó ọjọ́ wọn, ṣùgbọ́n Ọlọ́run fi agbára rẹ̀ hàn láti fi yé àwa ènìyàn wípé kò sóhun tó ṣòro fún òun láti ṣe. Tí àsìkò iṣẹ́ òun bá tó, tí àsìkò láti dábìrà bá tó, tí àsìkò ìbẹ̀wò bá tó, kò sóhun tó lè dí òun lọ́wọ́. Ìgbà ọjọ́ ènìyàn kò dí ìyanu Ọlọ́run lọ́wọ́.
Ìgbà ẹ̀dá ènìyàn kò dí ìyanu Ọlọ́run lọ́wọ́, bẹ́ẹ̀ náà ni yóò rí fún ìwọ tó ń wò mí lórúkọ Jésù.
Àmín.
Ohunkóhun tó rò pé ó ti sọnù, ohunkóhun tó rò pé ó ti nù ọ́ lónìí, ọwọ́ agbára Ọlọ́run yóò dá padà fún ọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo ìdílé Kírísítẹ́nì ni ó máa ní ìpèníjà kan tàbí òmíràn, ṣùgbọ́n ìpèníjà wọ̀nyí, ohun tó wà níbẹ̀ fún wọn láti sún wa, láti mú wa súnmọ́ Ọlọ́run sí, kì í ṣe láti tì wá sẹ́yìn. Ohun tó jẹ́ ìpèníjà fún Ábúráhámù, ó mú kó túbọ̀ súnmọ́ Ọlọ́run sí, ó sì rí ìmúṣẹ ìlérí náà. Ìwọ náà yóò rí ìmúṣẹ ìlérí lórúkọ Jésù.
Àmín. Ní àkótán ará, ohun tí a fẹ́ fi kún ni wípé ohunkóhun tó wù ká máa là kọjá, gẹ́gẹ́ bí a ti rí nínú ayé Abrahamu àti Sarah, ohun kan yìí ni kó máa dún ní etí ẹnìkọ̀ọ̀kan wa wípé ohun kan á ṣòro ṣe fún Ọlọ́run. Mú ẹ̀dùn ọkàn rẹ tọ̀ Ọlọ́run wá, bí o ti ń mú tọ̀ Ọlọ́run wá, wàá sì máa rí ìdáhùn ní orúkọ Jésù Olúwa wa.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí, a yìn ọ́ lógo fún ọ̀rọ̀ náà tó tún mí sí wa àti fún ọ̀rọ̀ ìrántí wípé kò sóhun tó ṣòro fún ìwọ Ọlọ́run. Ran ìgbàgbọ́ wa lọ́wọ́, kó sì fẹsẹ̀ wa múlẹ̀ nínú iṣẹ́ ìyanu rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ kú déédé àsìkò yìí o, ẹ̀yin bàámi àti màámi. Orúkọ tèmi ni Ìyáàfin Esther Ìfẹ́jọwọ́ láti iléèwé ẹ̀kọ́ Jọ̀mọ̀ká Anglican Grammar School, Olúọdẹ, Òṣogbo. Èyí ni láti sọ fún yín wípé a ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn ọmọ sí yàrá ìkàwé JSS 1 àti JSS 2 pẹ̀lú SS1 àti SS2. Ẹ lè rí àwọn fọ́ọ̀mù wa gbà ní ilé ẹ̀kọ́ Jọ̀mọ̀ká Anglican Grammar School, Olúọdẹ, Òṣogbo àti àwọn ilé ìjọsìn Anglican ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè sí 09154330669. Lẹ́ẹ̀kan sí, ẹ mú àwọn ọmọ yín wá láti jàǹfààní tó pọ̀ rẹpẹtẹ. A ní ìyàrá ìgbàlódé ti sáyẹ̀nsì tó ní àwọn èlò biology, physics àti chemistry. A ní àwọn olùkọ́ ọlọ́pọlọ pípé tó yanrantí láti tọ́ àwọn ọmọ yín sọ́nà fún ọjọ́ iwájú tó dára. Ẹ darapọ̀ mọ́ wa ní Jọ̀mọ̀ká Anglican Grammar School, Olóde, Òṣogbo fún ọjọ́ iwájú tó dára fún àwọn ọmọ yín. Ẹ ṣé púpọ̀.